Simple 'cause never stop believing. Oh, miracle happen every day.
Yálà ìyá wọn. Mo gbé. Ayé mi ló jẹ́ kú láyé mi. Ṣẹ́kẹ̀dì ọmọ lọ́dún ọjọ́ ìbí tọjọ́ tòní. Eléyìí ní January 29 ọdún 2023 tá wà yìí. Ṣẹ́kẹ̀dì wàá máa lọ́rẹ́, wàá máa bọ́rẹ́. Lágbára Elédùmarè, ò ní báwo kúkú òjijì. Ìyá rẹ ò ní fojú sunkún rẹ lóògùn ṣètì lọ́wọ́. Wọ́n fẹ́ràn àgbàdo pọ̀ àtẹ̀wọ̀ àgànyìn. Ṣé níbi tó ọmọ ṣẹ́kẹ̀dì tó pọ́kúlàdé, níbi tó fọ́kúlàdé, àwọn yẹn tún gẹrun fáwọn òkú.
What?
Ẹ̀yin bó ṣe ń gẹrun òkú obìnrin bẹ́ẹ̀ ní gẹ̀tọ̀ ọkùnrin. Lágbára Elédùmarè, ó ti mọ́dún ọjọ́ ìbí eléyìí. Lágbára Elédùmarè, oníṣèmí ní mọ́ṣúárì. Ṣé kẹ́ni wàá máa lọ́rẹ́, wàá máa bọ́rẹ́. Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní láyé fún un. Yálà ìyá wọn. Ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀.